Ìtí kọ̀lọ̀kọ̀lọ̀ èmi ẹgbẹ́ tí fẹ́ẹ̀ bá fi ṣe bùgbé á díẹ̀ gbọ́dọ̀ ní kọ̀lọ̀kọ̀lọ̀ mẹ́ o.
Agbọ́tifáyọ̀ ò ní kú kékeré.
Ikú dúdú ti kú dúdú, ikú wèrè ti kú wèrè.
Bàbá wa Gbọ́tifáyọ̀, wọ́n tẹ́ǹdì ògùn owó ni bàbá ṣe.
Ọ̀rọ̀ Agbọ́tifáyọ̀ ti ń kọjá ń ta lérò, ẹ ṣe jẹ́ á wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ní kíákíá.
Ọ̀sẹ̀ tẹ̀tẹ̀ ọ̀gọ̀rọ̀ dédé.
Wọ́n tẹ̀sí ní kẹsẹ́, bàbá tá lọ́sà pọ̀pọ̀ láyà tí ò ní pariwo.
Ìkòkò tó fòpin rẹ lẹ́yìn tójú wa lọ́mọ̀ sí.
Ojú rẹ̀ wọ́n sì fọ́.
Ogun tí ó jẹ eré lógún kan ọgbọ́n mi ẹ má lọ fà Agbọ́tifáyọ̀ ní fa.
Owó tí olúwo dá padà, ṣé bó padà gbẹ̀yìn ó lọ gbà lọ́wọ́ ẹni tí ò yẹ kó gbowó yẹn.
Àní sọ fọmọdé kọ́ má dẹ́tẹ̀ tó bá ti di dánú gbogbo.
Omi ni tọ́sọ yìí, àgọ́lẹ́fọ̀.
Agbọ́tifáyọ̀ ìbà rẹ o.
Ọmọ àwo dispatch rider is always ready tó ń tolúwo.
Yóò bá wá ṣe pé Agbọ́tifáyọ̀ olórí burúkú ẹran orò tí kì bá ṣe ipò tẹ́ǹdì ni, níbo ló ti ń rówó?
Bó ṣe ń gbó yóò gbó láti àyàn ó gbó kọjá lu yín.
Agbọ́tifáyọ̀ tó ń sọ ẹni bíyàn.
Ẹ ránṣẹ́ tó ń mírí ní kíni. Ṣọ́ọ̀ṣà àti.
Jẹ̀kẹ̀wọ́ làákù, jẹ̀kẹ̀wọ́ làákù.
Lọ́sẹ̀ṣẹ̀ ń pè mí, kí ló ṣẹlẹ̀?
Yóò fẹ́ nu àwọn kan.
Ẹ fẹ́ rí wẹ̀rẹ̀.
Ọlọ́pàá máa dé, wọ́n lè gbọ́dọ̀ tẹ̀ láwọn dẹ́wọ̀n. Olúwa mi ò, tó bá fi gbé yín báyìí, wọ́n máa john case di February 15. Tó bá di February 15, tó bá jókòó, wọ́n ní I don't want to hear anything. Ó di June 20. Ah, olúwa mi, ẹ̀ ní bá mi ṣe birthday.
Ẹyẹ lílí sì ń bọ̀ tán nígbà tábì yẹn bá bọ̀ lọ́wọ́ sí ọmọ pé mọ̀sí ilé ayé nígbé tó bá ti ṣe tán ó dájú lé ọ̀run ó lọ tèfètèfè.
Tí mo bá lá àwọn etí ẹ, apá rẹ̀ ó hàn ládùúgbò.
Èmi.
Bẹ́ẹ̀ni.